Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Honorable Bẹ́ńkò, Honorable Kọ́ládẹ́x, gbogbo yín pátápátá, ẹ kú àpọ̀dìdò, gbogbo yẹn ń ṣeun. Báyọ̀ ọmọ tí Martins, ṣó bá mi tọ́jú Dr. Larry, òdò yìí àwo tèmi o. Ó tó jọ mẹ́ta kápò sílé ń bí, ṣé dáadáa ló wà? Àyàtọ̀ ń kọ́, sọ́mbẹ́ lálàáfíà ara ọmọ tí Martins sọ. Ẹ̀yin tí fẹ́ ń bí, ẹ bá mi tọ́jú ẹ̀. Honorable Taofiki Abímbọ́lá ọmọ tají lè sọ̀rọ̀. Aṣòwò lẹ̀kẹ̀ má nà wà ná. Bímbọ́lá Taofiki. Nàìjíríà wà ń sẹ́yìn, ó tọ́jú mi l'Amẹ́ríkà, ògbódúpẹ́ òre. Ìgbà táwa ní Houston, Texas, ó tọ́jú mi gidi. Lọ́wọ́lọ́wọ́ yìí, àtúwọ́n bẹ ní Nàìjíríà, ò ká máa ṣe fàájì wa lọ́dún bọ́lá. Ìmùlẹ̀ tó bá lúrù, àwọn tó ní màlá tó ní mo kíyẹ kíyẹ. Dọ́tà bá ní bọ́lá ṣe ètò fìdí mi hàn yín. Gbogbo bí mo ṣe ń wí, Àyìndé Adé o. Ó ṣe láìwọlá, láìwọlá èlé nìyàn. Ṣùgbọ́n láìwọlá, ṣùgbọ́n láìwọlá, láìwọlá èlé nìyàn. Ọmọ ti late, Madam Rebecca mi o, Ọlátúnjí tó dára lọ. Iwájú tó dojú kọ àbàbẹ́ Ọlọ́run. Iwájú tó dojú kọ ọba jẹ́ ó dá. Ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́ o. Madam lẹ́ẹ̀fẹ̀ Rebecca mi o. Àyà Látúnjí mi Rebecca mi o. Bàdá láìwọlá mi bàbá Látúnjí. Ọláìwọlá Látúnjí ọkọ tó lórí mi yẹ́nì sí mi sùwìtì kọ́ ayaba. Owó bàbá tì mí lẹ́yìn. Bàbá fífọ̀ bàbá ṣe mí lóore. Ojú ọ̀ní ọmọlójú ọ̀ní ní. Ọ̀lẹ́wọlá mi ìyàlẹ́ àsùpò. Àsùpò ọláyíwọlá. Ọ̀tọ̀ Látúnjí ọmọ màmá rẹ̀ bẹ́ẹ̀ kàmí lókun. Ìdarí náà kó mọ́lọ́dún lójú àlọ́. Rèé ó tó ń bá ń jẹ lọ́rùn ní kẹ́ máa bá wọn jẹ ẹ má jọ kù ẹ má má jẹ́ kó lò ó. Ìyá rẹ̀ bẹ́ẹ̀ kàmí lókun lókun. Mọ̀dà tí láyíwọlá ọláyíwọlá Ọlátúnjí ẹ bá ní káwọn sùn fún mi ọmọ dáadáa. Síbò ọ̀tọ̀ lọ́wọ́ ní kí ẹ okú léde bàbá rẹ̀ o. Ọ̀làwọ̀ ọ̀làmì sùpò tèmi. Síbò ìwà máa ní ẹ wò. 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 Ojú tó ní ọ̀já jáde ìṣẹ́kọ̀ọ́ wọ́n mọ̀ pé yóò ṣe láìwọ̀ ńlá. Máa bàtà ní ìrìnsẹ̀. Wọ́n kàn ń bóyá ajá ní ìṣòro lórí iṣẹ́ ọ̀làìwọ̀lá. Gbogbo ìlú fẹ́rẹ̀. Ọmọdé ń fẹ́rẹ̀. Àgbà ń fẹ́rẹ̀. Ọ̀làìwọ̀lá ẹlẹ́ni ọ̀láìláì. Ọ̀làìwọ̀lá.
Ayé mi fẹ́nu bara wọ ẹ̀jẹ̀ o. Ọlá tó ìwọ ọdún ńlá. Ọkọ̀ tí yẹ́mi sí, yẹ́mi sí lórí kọ́nà. Padà tì mí lẹ́yìn mi. Owó màmá ṣe é bọ̀ mi. Mo dá ṣe mí lóore. Ìyàwó sùúrù mi. Ọlá ìwọ ọlá. Ayé mi fẹ́nu bara wọ ẹ̀jẹ̀ o. Ẹlẹ́nu méjì ọ̀bà aráyé. Ọlá tó ìwọ̀nù ọlá látúndì ìwọ́pẹ̀ ọlá ìwọlá. Ọlá ìwọlá eléyìí ọ̀wọ́ dáadáa. Èyí ìwọlá mi ọmọ tó látúndì. Ọkọ yẹn mi sùn ní ìbèbí o. Òjò ń torí dẹ́rẹ́ àdúgbò yẹ̀ o. Wọ́n ṣe kó wọ́n ṣe bàjẹ́ bàbá ńlá ìyá. Ìyá ní pẹ́pẹ́ ń pa àdàlẹ́ lẹ́rù o. Ọlá ìwọlá ọkọ yẹn mi sí olórúkọ. Ó sì mọ̀ parí lé. Ọmọ lè súnmọ́nà rèébé kàmí. Rèébé àyàtọ̀ látúndì bàbá tó dára lọ. Oníwájú tó dojú kọ, olóńjó rọ. Èyí tí bàbá fi sílẹ̀ kó ní ìbàjẹ́ àmì. Ọlá yìí. Ṣùgbọ́n mo múlé ayé bíntín. Torí kò sún wọn mú wáyé. Ọmọ bọ́lá hàn mí kò sún wọn mọ́ mú lọ́rùn wọn. Ìbọn ní o, ìbọn ní ọba wa. Ọdún ọba Adéyẹyè o, kádé pẹ́ lórí. Kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba o, káṣẹ pẹ́ lẹ́nu ọba kọrin kése o, kó pẹ́ lẹ́nu ọba kọrin kése. Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́kejì o. Mo súnmọ́ ọba níwọ̀n tó gbèjé o. Mo jìnnà sọ́ba níwọ̀n tó gbẹfà. Ẹni bá rọ́bà fi lọ́ba ń pa o. Wò jẹ́ rọ́bà fi ọmọ bọ́lá hàn mí kó bàbá pa mí. Ọ̀nì ìṣà o. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ìfẹ́ ńlá wa yìí. Bá a bá wá délé, onílé là kọ́kọ́ máa kí. Lọ́jọ́ nkọ́kọ́ yálé ọba o. Tí mo fi ṣe ọba ọní òsì o. Ọba Adéyẹyè ẹni ìtàn. Ọ̀jájá ní sẹ́kọ̀n. Ẹ̀mú ẹ̀dẹ́. Olùkọjá Elédùmarè ó kọjá lọ́wọ́ ọba.
Bájá kì í ṣọba àrífín, kì í ṣọba kò lọ́nà, táwọn sọ̀rọ̀ àlùfàṣálù. Torí ipò kọjá bẹ́ẹ̀ ó kọjá báwọn. Ọ̀ní Adéyẹyè o, ọmọdé ìlú fẹ́ o, ọ̀gbọ̀gbọ̀ wọn fẹ́. Tòrọ́jọ́ ta gbádé fọ́ba lórí, gbogbo aráàlú wọ́n ń jó, wọ́n yọ̀, wọ́n láti lọ́ba tuntun wọn. Ìrọ̀rùn dé, ìdẹ̀ra dé, ìtura dé fún wa nífẹ̀ẹ́. Látọjọ́ tó bá ti gbẹ́gbẹ́ sórí ọmọbọlá ọ̀mí gbogbo ti ń bọ́ sí dandan. Àpò yìí ń lé wọ́n ń bí wẹ́rẹ́. Àwọn àgọ̀ wọn tọwọ́ ìlàgbósùn wọn fi ń ké mọ́ lára o. Ọba kábíyèsí ọ̀nìrìnṣẹ́ ìbọn bá ní mo ṣe o, ìbọn bá ní mo ṣe. Ọkọ̀ tó lórí sílẹ̀kùn, sílẹ̀kùn ọlá, ẹ bá mi kọ́ lórí o. Àyàbá ní sílẹ̀kùn o. Ọba tí ò lé lórí láàfin o, ìyẹn ò lápọ́nlé. Ọba tí wálé lórí o, ọkọ̀ ti sílẹ̀kùn o. Sílẹ̀kùn ọlá, sílẹ̀kùn ọlá ayaba ní o, olórí ayaba. Sílẹ̀kùn ọlá mi Naomi, ẹ bá mi kó lórí láàfin o, ayaba Ògúnwùsì. Bínúbínú wọn ń bínú, ọlọ́wọ́n bá ti ṣe iná, wọn lọ́wọ́n bá bá ṣe kò sẹ́ni tó lè bàjẹ́. Iṣẹ́ tẹ́lẹ̀dùmarè òótọ́ lọ́wọ́n bá ṣe ni. Yèyé báàrin máa yan yèyé lúwà, ọlọ́wọ́n ọba ló fi ẹ́ sípò. Wọ́n kọ́ dẹ́ńbọ́yà àjà ní Ṣàngó lóníṣẹ́. Yèyé lúwà, sílẹ̀kùn ọlá mi Naomi. Ẹni tó rí bá ti dá, orí ti dá yẹn náà, kí lọmọ èèyàn lè ṣe sí o, kò sí. Wọn ò lè túṣẹ́ Elédùmarè, wọn ò lè túṣẹ́ Ọlọ́run ọba Naomi o. Ọbẹ̀ ní ìtàn, owó bàbá díẹ̀lá, ọmọ tó lọ́run fún ẹ kò ní kú. Lọ́lẹ̀ Elédùmarè ẹ má dàgbà dógó. Àyìndé ọmọ ńlá, ọmọ tó fọlá ọ̀nà máa ní fọlá ṣòro ni. Ìfẹsẹ̀lẹ̀ wà wáyé Àyìndé Adé. À ń bẹ lójú di ọ̀pọ̀ Ògúnwùsì o. Ìbà ọba ni mo tún ṣe o. Ọba Sàkárìyáwù. Ọba Sàkárìyáwù mi Sàkárìyáyá. Ọba Ọláwùsì Sàká. Gbogbo yín pátápátá ẹ kú àrò tí ọba o Ògúnwùsì. Sàkárìyáwù ọba ọlọ́rọ̀ of Ifẹ̀ land. Tó tó Mo ṣe o, ìbà ẹni mo ṣe. Ìbọn bá Máyọ̀wá, Adésí o, ọbẹ̀ ẹyẹ ńlá, ẹyẹ ńlá mi ò fi fẹ́ lánàá. Kábíyèsí mi Máyọ̀wá, ẹ bá mi kọ́ ọba ẹyẹ ńlá mo kí ẹ. Ìbọn bá wájé sí o, ẹ bá mi kọ́ Balúrù. David Àyìndé, mo sọ̀rọ̀ ẹ ọba o, mo bá ba jẹ́ o, mo tún bọ́ bá mu. Ẹ bá mi kí má látò mi, ẹ kí má látò. Àyìndé Adé, òótọ́ Ìbàdàn la mú ṣẹlẹ̀, ṣùgbọ́n lápá kan ń bí bí n bá sọ pé mo fẹ́ ni ní ọmọbọlá hàn mí, ẹ má bá ń jà o. Torí nífẹ̀ẹ́ ń bí wọ́n fẹ́ mi dénúdénú, wọ́n fẹ́ mi tọkàntọkàn. Ojoojúmọ́ ló ń gbà wá lálejò. Bí n bá dé Canada, bí n bá dé Amẹ́ríkà, Àyìndé, bí n bá dé lù London o, bí n bá rẹ̀ wọ́n mọ fẹ́ burẹ́ ìfẹ́ ó dáyé. Wọ́n ní David Àyìndé, ṣe bó ṣe wù ẹ́, jàyé orí tiẹ̀ o, màjàyé orí tiẹ̀. Àgbàgbọ́ onítò ní ìfẹ́ àmì. Èèyàn pàtàkì onítò ní ìfẹ́ àmì. Báwo tó wò onítò ní ìfẹ́ àmì. Lọ́balọ́ba wọn ò ní parun nífẹ̀ẹ́ yìí o. David Àyìndé, gbogbo gba gbogbo gba tí bá ti ń dẹ̀fẹ̀, a ò máa yọ̀, a ò máa jó. Tóyìn Kọ́ládé, mo recognize presence. Ìyálájẹ́ gbogbo ta bàbá. Kọ́ládé ní Tóyìn, mo kíyẹ kíyẹ. Kò fi fẹsẹ̀ rí rárá rí. Torí ipò náà, ó bá wọn jẹ nífẹ̀ẹ́. Ó bá wọn mu nífẹ̀ẹ́. Kọ́ládé ní Tóyìn. Bó ṣe ń ṣe ni ó máa ṣe lọ, bàbá yìí wá padà wọn lọ́wọ́ bá máa ràn ẹ́ ṣe. Omilaj Director, recognize presence. Honorable Yinka Adeniyi, recognize presence. Gbogbo ebe, ọ̀rẹ́ káwọn yẹ́ mi sí ìyàwó oṣù kan. Ẹni sí bẹ́bí, gbogbo ìlú ló fẹ́ràn ẹ, wọ́n gbà tiẹ̀. Wọ́n ní kó máa ṣe bó ṣe é ṣe lọ, kó má bàa yí wá ẹ̀ padà. Tí wọ́n ní yẹ́ mi sí. Ẹni pé òkú yẹ́ mi sí, wọ́n á kú ní o. Ó dà fọwọ́fọ̀nà. Àfọwọ́fọ̀nà kì í ní ìsinmi o. Wèrèwèrè ní ijó lágbo. Ọmọ tọdún ẹ̀, òun náà yẹ mi sí. Ó máa ṣe yẹ mi sí mi ìyàwó Ọláyíwọlá. Àyà Ọláyíwọlá mi yẹ mi sí wàkàdùn. Ẹ̀wọ̀n yẹ mi sí mi ìyàwó láyé. Ọmọ ọdún ẹ̀, òun náà yẹ mi sí. Yẹ mi sí mi wọ́n pè àyà bani. Àyà láyé mi Ayálà yìí wọlé. Ayálà yìí wò mọ́tò. Ọmọ tó dùn àlójó. Ọmọ tó dùn àmì. Ọmọ tó dùn àmì. Nítorí ẹ̀mí sí ó máa yóò gbọdọ̀ bí mi o. Gbogbo ọ̀rọ̀ ẹ bọ́ ń sọ ẹni bá wù kó lábẹ́ o. Gbogbo ọ̀rọ̀ ẹ bọ́ ń sọ báwo bẹ̀ ò ṣàtijọ́. Orin mi Àyìndé o, ọmọ ọdún ẹ̀. Ọmọ ni Yẹ́mi sí mi, Yẹ́mi sí bẹ́bí ń yó. Ọmọdé ń fẹ́, àgbà ń fẹ́, ọkùnrin ń fẹ́, obìnrin ń fẹ́. Yẹ́mi sí bẹ́bí mi, ìyàwó láyé. Aya ti síbò. Aya ti síbò. Yẹ́mi sí ti ẹ̀yà àtọ̀. Àyìndé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.